Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí àtúnmú wá òun náà ni àbọ̀ ìgbẹ́jọ́ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti àwọn àáfàá kan nílùú Ìlọrin. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti ohun tí ìròyìn sọ, ilé ẹjọ́ magistrate wọ́n ti fún Abdulazeez Adégbọlá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Ta lọ́lọ́run, wọ́n ti fún un ní bẹ́ẹ̀lì pé kó máa lọ sílé, ṣùgbọ́n wọ́n ní ó gbọ́dọ̀ mú àwọn kọ̀ǹdíṣàn kọ̀ọ̀kan, ó gbọ́dọ̀ múṣẹ kó tó di pé Ta lọ́lọ́run yóò máa lọ sílé. Tani Olohun ni ó ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí ẹgbẹ́ kan tí wọ́n pè ní Association of Proud Sons and Daughters of Ìlọrin, Ògo Ìlọrin, tí wọ́n fi kàn án. Tí ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, oríṣiríṣi ọ̀rọ̀ náà ni a ti mú wá fún yín lórí ìṣẹ̀lẹ̀ Ta lọ́lọ́run àti àwọn àáfàá kan nílùú Ìlọrin kó tó di ìgbẹ́jọ́ ti tòní. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti ohun tó jáde nílé ẹjọ́ lónìí, ohun tí a gbọ́ òun náà ni wípé ilé ẹjọ́ wọ́n ti fún Ta lọ́lọ́run ní bẹ́ẹ̀lì wípé kó máa lọ sílé, ṣùgbọ́n wọ́n ní ó gbọ́dọ̀ mú ẹlẹ́rìí mẹ́ta, léyìí tó jẹ́ pé nínú àwọn ẹlẹ́rìí mẹ́ta yẹn, ẹni tó jẹ́ ìbátan rẹ̀ ó gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan lára àwọn ẹlẹ́rìí mẹ́ta tí Ta lọ́lọ́run tó gbọ́dọ̀ fà kalẹ̀ nílé ẹjọ́, tí ó sì jẹ́ pé àwọn méjì yòókù wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí wọ́n ń gbé ní agbègbè ilé ẹjọ́ yẹn, ìyẹn agbègbè tí kò jìnnà sí ilé ẹjọ́. Bákan náà wọ́n ní Ta lọ́lọ́run gangan pé ó gbọ́dọ̀ máa yọjú sí ilé ẹjọ́ lẹ́ẹ̀kan láàrin ọjọ́ 14, ìyẹn 14 days. Bákan náà wọ́n ní ó gbọ́dọ̀ san owó bẹ́ẹ̀lì, ìyẹn ₦200,000, 200 náírà, 200,000 náírà, pé kó san fún ilé ẹjọ́ náà kó tó di pé yóò rí torí pé Ta lọ́lọ́run yóò mọ̀ lọ sí ilé rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tá a tún gbọ́, bí Ta lọ́lọ́run bọ́ bá kàn tiẹ̀ láǹfààní láti rí àwọn nǹkan tí ilé ẹjọ́ béèrè lọ́wọ́ rẹ̀ yìí, ohun tá a tún gbọ́ ni pé Ta lọ́lọ́run kò tí ì lè láǹfààní láti kúrò ní ọgbà àtúnirọ, ìyẹn ọgbà àtìmọ́lé, ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí. Kí wá nìdí? Ìdí náà ni wípé ẹni àgbà kan nílùú Ìlọrin, àáfàá àgbà kan nílùú Ìlọrin, ìyẹn Sheikh Labib, àwọn náà tún ti pe Ta lọ́lọ́run lẹ́jọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ bákan náà, téyì tó jẹ́ pé ẹjọ́ rẹ̀ tó sì wà ní ilé ẹjọ́. Akàntí ẹ̀gbọ́n wípé àáfàá yìí Sheikh Labib pé wọ́n ti dáríjìn Ta lọ́lọ́run, ṣùgbọ́n wọ́n ní gbogbo ètò ó gbọ́dọ̀ wáyé láti parí àwọn ìwé tí yóò fún Ta lọ́lọ́run ní àǹfààní láti kúrò ní ilé ẹjọ́ gẹ́gẹ́ bí a ti gbọ́. Ó lágbára o, àfi kó Èdùmàrè kó ṣàánú fún wa, kó má jẹ́ ká rógun àtìmọ́lé, kó má jẹ́ ká rógun ọgbà ẹ̀wọ̀n, kó má jẹ́ ká rógun ẹjọ́. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tó wà lọ́rùn Ta lọ́lọ́run yìí àti bí ilé ẹjọ́ bí wọ́n ṣe fún Ta lọ́lọ́run ní bẹ́ẹ̀lì pé kó máa lọ sílé, bí wọ́n ṣe gba bẹ́ẹ̀lì rẹ̀, àti bí Ta lọ́lọ́run gan bó ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ àti àwọn ẹbí Ta lọ́lọ́run bí wọ́n ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àáfàá tí wọ́n ń bá ṣẹjọ́ nílùú Ìlọrin yìí. A gbọ́ wípé àwọn ìgbésẹ̀ náà pé kò dùn mọ́ àwọn oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan nínú látàrí bí Ta lọ́lọ́run bó ṣe ń bẹ àwọn àáfàá tí wọ́n bá fa wàhálà yìí àti àwọn òbí rẹ̀ bí wọ́n ṣe jọ lọ ń bẹ àwọn àáfàá kan ní ìlú Ìlọrin pé èyí kò bójúmu o, látòrí pé gbogbo ìgbìyànjú òun náà ni àwọn ṣiṣẹ́ pé tó sì yẹ káwọn ó ṣe àtìlẹ́yìn tó yẹ káwọn ó ṣe pé náà ni àwọn ṣe fún Ta lọ́lọ́run lásìkò tí gbogbo àsìkò tó fi wà ní ilé ẹjọ́, tó fi wà nínú ọgbà àtìmọ́lé, pé ó wá yà wọ́n lẹ́nu bí ọ̀rọ̀ ṣe yí bìrí tó di wípé Ta lọ́lọ́run àti àwọn ẹbí rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ àwọn àáfàá tí wọ́n bá fa wàhálà yìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ohun tí a mú bọ̀ nílé ẹjọ́ lónìí òun náà ní wípé ilé ẹjọ́ ó ti gba béèlì Ta lọ́lọ́run pé kó máa lọ sílé tó bá ti ṣe gbogbo àwọn ètò tí ó yẹ kó ṣe, yẹn kọ̀ǹdíṣàn tí ó rọ̀ mọ́ béèlì rẹ̀.
A gbọ́ gẹ́gẹ́ bí àkọsílẹ̀, Ta lọ́lọ́run ó ti lo ọjọ́ 95 láhàámọ́, ọjọ́ 95, 95 days, òun náà ni a gbọ́ wípé Ta lọ́lọ́run ló ti lò ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n látìgbà tí wọ́n ti ń bá fa wàhálà yìí. Kí gbogbo ẹ̀ lọ, tí a bá tún ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun lórí ìṣẹ̀lẹ̀ yìí, á padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kẹ́ lè mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.